Ẹ kú dédé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà, Èkó. Ọ̀rẹ́ mi kan ló pè mí ní àná, ó wá ń sọ̀rọ̀ ọmọ ẹ̀ fún mi. Ará ìlú yìí ló bímọ yẹn fún. Ọmọ kan tó bí láyé lọ́run ẹ̀ nìyẹn. Unfortunately, ìyá ọmọ yẹn wá ṣaláìsí. Ọmọ yẹn wá go into depression. Ó bẹ̀rẹ̀ sí abuse drug. Now she is on the street. She has mental issues and she's homeless. Even though bàbá ẹ̀ nílé, but every time tí bàbá ẹ̀ bá rescue ẹ̀, á tún padà lọ sí street. Mo kàn ní kí n bá gbogbo àwọn òbí sọ̀rọ̀. A lot of àwọn ọmọ wa, not all, but some of them are going through depression, frustration. Mo kàn fẹ́ gbà wá níyànjú ni pé ẹ jẹ́ ká fi àwọn ọmọ wa ṣàdúrà collectively. Àwọn náà, àwọn tó bá dẹ̀ ti lọ́mọ ọmọ nínú wa náà, ẹ fi àwọn ọmọ ọmọ yín ṣàdúrà, because most of our kids, they are going through a lot. Some are going through some abuse through the marriage, through relationships, through work. Some of them, maybe they lost one or both parents. One go through depression, frustration, they gave up on life. And depression is, it's more difficult to even put your hand on, because tó bá ṣẹlẹ̀ sí ló mọ̀. Because some people will see some others with depression, one year they have everything they have, but they are still depressed. Depression is like that person is in a dark place. Kò sí nǹkan tí èèyàn lè sọ fún tó jọ lójú unless he or she is ready for treatment. But má jẹ́ ká give àwọn ọmọ wa up. Ẹ jẹ́ ká máa bá wọn sọ̀rọ̀. Bá ṣe ní time láti máa jáde, láti máa ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀, because some people, they are living in a non-belief happier state every time. Wọ́n neglect àwọn ọmọ wọn. Wọ́n ti gbàgbé pé kò sí bó ṣe lè wà beautiful tó, at one age, oorun ló ń gba tọwọ́ ọmọdé. Beauty yẹn ó máa lọ. Everybody is going through aging every day. Tá bá wo fọ́tò wa tá yà ní 30 years ago, tá bá compare sígbà tá wà yìí, we will see much difference. Even though à ń wọ jeans, à ń lo cream, a dúdú bí ebony, a pupa bí àwọn òyìnbó. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, ká dẹ̀ tọ́jú ara wa. Ẹ jẹ́ ká máa bá àwọn ọmọdé sọ̀rọ̀. Ẹ jẹ́ ká dẹ̀ máa fi àwọn ọmọ wa sí àdúrà, because àdúrà ló ń gbà, agbára ò ń gbà. Because there is a lot of stigma with health issues, especially àwa tá wá láti Nàìjíríà, kì í lè bára wa sọ̀rọ̀, and you cannot blame anybody, because Ọlọ́run má yẹ kí a fi ẹjọ́ wa sun ìka ènìyàn. So that's why a lot of people, they keep whatever is wrong with them, they keep it to themselves. Some of us are lucky tó ní ọ̀rẹ́, tó ní ẹbí tó lè bá sọ̀rọ̀. Ẹlòmíì, co-workers ẹ̀ ní confidant ẹ̀, ẹlòmíì ọkọ, ẹlòmíì ìyàwó, ẹlòmíì àwọn ọmọ ẹ̀. Ọlọ́run má mú gbogbo wa. But ọ̀rọ̀ mi lónìí ni pé ẹ jẹ́ ká fi àwọn ọmọ wa sí àdúrà, because a lot of these kids, they are going through mental issues, depression, and kò lè kàn mí, kò lè kàn mí, irọ́ lolú ẹ̀ ń pa o. As long tá wà láyé tó yẹ pé Ọlọ́run ló dá wa, Ọlọ́run má yẹ ká burú ṣẹlẹ̀ sí wa. But anything tó bá ṣẹlẹ̀ sọmọ làkejì, ẹ má yẹ ká fi wọ́n ṣe yẹ̀yẹ́, ẹ má yẹ ká rẹ́rìn nípa ẹ̀, because ẹni tí ó wo ẹran neighbor ẹ̀ tó kó sínú odò lónìí àbí nǹkan kan tó ń rẹ́rìn, ó mọ̀ bóyá ọmọ olúwẹ̀ ló máa kó sínú kànga lọ́la. Ọlọ́run má mú gbogbo wa. Ẹ yẹ ká, kò sí bí èèyàn ṣe lè jẹ́ sí, ẹ má ro aburú sọmọ làkejì yín. Ẹ yẹ ká fi àwọn ọmọ wa ṣàdúrà, because a lot of things are going on. Some of our kids are in mental institutions now. Some are still living with us, but they are depressed. They don't want to do anything. Ayé yóò jẹ́ túmọ̀ kankan, kò ní túmọ̀ fún wọn. And bó ṣe bí wa aláìka máa bo nǹkan mọ́ra. Ọlọ́run jẹ́ ká bo ìbòkúbò mọ́ra wa o. Ẹ jẹ́ ká ṣe dáadáa, because sometimes karma wà láyé yìí.
Whatever you give out there comes back to you. But if anything bad comes to us, kó má yẹ pé aburú tá à ń ṣe ló fi ṣẹlẹ̀ sí wa. Conscience wa should be like a soft pillow to sleep on. But yẹ ká máa gbàdúrà fáwọn ọmọ wa because there is a lot going on. Some of them are married now, but they are not happy, but wọn ò lè sọ fún wa torí kí ni a fẹ́ sọ or kí làwọn ẹgbẹ́ wọn fẹ́ sọ. Wọ́n live a fake life and they got it from us too, because some of us parents too, we are living fake life with our partners now. Àwọn máa rẹ́rìn bẹ́ẹ̀ pé everything is okay, but nothing is okay. But bó ṣe bí wọ́n ṣe rí àwa ní Nàìjíríà ni, a lot of us, not all of us, a kì í lè share problems wa pẹ̀lú ẹlòmíì. We just keep it in ourselves until it goes out of hand. A lot of parents are going through depression too. A lot of mothers are going through depression. A lot of fathers, ẹlòmíì ó ti pàdánù iṣẹ́. But nǹkan tó yẹ pé a máa fọwọ́ ara wa fà sí life wa, kò yẹ ká ṣe. But especially, ẹ jẹ́ ká máa gbàdúrà fún àwọn ọmọ wa because there is a lot. And some people, you think àwọn èèyàn mọ̀, some people know what is going on with you, but torí pé bó ṣe raise wa, a lè sọ fúnra wa or bóyá máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Bóyá tó bá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ lónìí, kì í ṣàwòràwọ̀ tó fẹ́ rí i pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀ sóhun lọ́la, or irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀ séèyàn kan tóun mọ̀ lọ́la. Ẹ má jẹ́ ká robi pẹ̀lú ra wa. Let us show empathy. Unless you walk in somebody's shoe for a mile, o lè mọ nǹkan tó ká kò ń go through. But ẹ má yẹ kó jẹ́ pé ẹ̀ṣẹ̀ wa, ìwà wa, ìwà aburú wa ló máa fa aburú sí ayé àwọn ọmọ wa. Anything lè ṣẹlẹ̀ sí anybody because life is not predictable. But ẹ má jẹ́ ká ṣe nǹkan tó yẹ pé a máa rò pé àbí ṣé nǹkan tá a ṣe ló fa aburú sí ayé àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Then anything tó bá ṣẹlẹ̀ sí wa, Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa, we pray about it. Ọlọ́run nìkan ló lè gbàdúrà ẹ̀dá, èèyàn ò lè gbàdúrà ẹ̀dá. Ọlọ́run ọba tó dá wa nìkan ló lè gbàdúrà wa. But let us keep on praying for our children and our children children, for our spouse, for our family, for our friends. Ẹ má yẹ ká ṣe aburú láyé yìí o. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé ìkà ènìyàn, jáwọ́ nínú ìkà ṣíṣe, because wọ́n kọrin yẹn kí wọ́n má gbin igi oró. Kì í ṣe torí ìsìn, torí ẹ̀yìn ọ̀la ni, torí àwọn ọmọ èèyàn á jẹ níbẹ̀, èèyàn pàápàá náà á jẹ nínú ẹ̀ kó tó fi ilé ayé yìí sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe dáadáa because whatever we put out there will come back to us. Ìyẹn ò ń ṣe èpè. Ẹ jẹ́ ká ṣe dáadáa. A ní pàdánù àwọn ọmọ wa o. But a lot of our kids are going through a lot. Ẹlòmíì kò kọbi ara sí ni. Ẹlòmíì so glaring, wọ́n lè rí bọ̀ kí wọ́n kọbi ara sí. Àfi ayé ló ń bá káàkiri, forgetting that one day ẹsẹ̀ pàápàá lè má lè jáde mọ́. What do you have left is your children, because if you take care of your children, they will take care of you. Not all of them, but most of them will take care of us. Tá a bá tọ́jú wọn nísìn, kì í ṣe pé àfi ayé bo nǹkan tá à ń ṣe. Beauty will fade away. The only beauty that won't fade away is beauty embedded in your soul. Ọlọ́run má mú gbogbo wa o. A ní pàdánù àwọn ọmọ wa lẹ́ẹ̀kan sí i. Aburú ò ní ṣẹlẹ̀ sí wọn. À á jèrè wọn. Ìgbà tí iṣu wọn bá dẹ̀ máa jiná fún wọn báyìí, wọn ò ní fi wá ṣàwátì, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe. Bọ́ ẹ jẹ́ ká máa gbàdúrà fún àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún àwọn ọmọ wa because they going through a lot. Tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ wọn nìkan ló lè sọ fún gbà míì, wọn ò lè sọ fún wa. Àwọn míì pàápàá, wọn kì í lè sọ fún àwọn ọ̀rẹ́ wọn, wọ́n máa hide títí ó máa fi go out of hand ni. Ọlọ́run má mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Peace out. Ire o.